Kilarigbo Live TV.
Àránṣẹ́ Jésù kò máa bá a. Bọ́sí bọ́sí kan.
Kò ní bá o.
Ìbòsí bọ́sí kan kò ní bá o. Ẹ tẹ́wàá dùn ẹ̀yin ará mi o. Ẹ tẹ́wàá dùn o, ẹ̀yin ará mi o. Ẹ jẹ́ àdúgbò fún Sílẹ̀ Àlàó. Àlàó alága máa dìbà o. Òun lọ́lọ́jọ́ bí èmi Àlàó. Àlàó ní máa kọ́kọ́ kí n tó fa àwọn bàbá bàbá. Máa kí má dìbà Àlàó. Ọmọ ọlọ́jọ́ bí sílé wọn náà Àlàó. Àlàó wèrò wèrò lẹ́yìn ẹ̀ o, ó jọra ìwà ẹ̀. Màláìka wèèyàn wèèyàn lẹ́yìn ẹ̀ o, ó jọra ìwà ẹ̀ o. Àṣọdàkalẹ̀ ní lẹ́yìn, àṣọdàkalẹ̀ ní lẹ́yìn nítorí ọjọ́ òkú ẹ̀yẹ. Látòrí General Kollington, bá mi Àyìnlá, ẹ máa kú lédè tọ̀ rẹ̀ yín. Agbájẹ́ lọ́la máa wù ú sátì. Ọlọ́run bá fọ̀rọ̀ kẹ́wọ́, Àyìndé bá rí síta, bàrí síta bàbá wa. Tá a bá mọ́ méjèèjì, ẹni tọ́lọ́ ń gbá ilé lọ́wọ́ báyìí. Lẹ́yìn àwọn bàbá méjèèjì, ẹni tó ń kọ́ńtrò gbogbo àhó ìdá méjì ò ní fújì l'Àyìndé o. Kéwàá bàbá. Ẹ̀yin lè níṣẹ́ ìdùn, ẹ bá a bọ̀ sí wẹ́wẹ́ tó ráwọn bàbá yìí kólékólé bàbá oníyẹ̀sùn náà ń lọ́pẹ́lọpẹ́ Àyìndé mi wá sí o, kí wọ́n di ọtí mẹ́ wọ́n bá fọ́ fújì yìí sí wẹ́wẹ́ wọ́n pẹ́ fún mi bá mi. Kí lè jẹ́ làbọ̀dé bí mo ṣe ò jáde lọ torí mo bẹ̀ Ọlọ́run ọba. Kí lè jẹ́ làbọ̀dé. Kí lè jẹ́ làbọ̀dé bí mo ṣe ò jáde lọ torí mo bẹ̀ Ọlọ́run ọba. Kí lè jẹ́ làbọ̀dé. Aṣọ gbogbo ní mèremère. Arábà mi ò lówó yálé wọn. Ṣàṣẹ onífẹ́ nílẹ̀yìn dàbá sílé. Tẹ́rù tọmọ ní ìfẹ́ ní lójú ẹni. Ọmọ ní Mọ́ṣá ní àpò kí ẹjọ́ wálé. Kéwàá ní ọtí wé. Àyìndé yóò wá jẹ́ sí o. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ẹ̀yin ọmọ màláíkà. Mo fi bàbá ìlú. Mo ka ìdè láti ìdè kúlẹ̀ o. Má sọ̀rọ̀ ní fújì Àyìndé o. Dékúnlé mi Rashidi Àyìndé. Aṣíwájú wa ń bàdàn. Mo fi kí president. Ṣìkò lọ títí ẹ̀yin lè gbé fújì dání. Táwọn general police Àyìnlá tọ́jú pínpín lẹ́yìn.
Tálólú Currency pé kẹ́ ẹ máa ṣe dáadáa lọ. Kò ní burú fún ẹ bá mi. Wọ́n tún kàlà mímí wá sí o. Àjíbọ́lá ìyẹn ọ̀gá tèmi ò bá sọ́wọ́ndà. Ọmọ ìyàwó ànábì kúkúrẹ́ o. Àlàbí Pasuma o. Ẹkùn dédé màmá yín orí kẹ̀kẹ́ kú wúrà àdìjà. Alájí Ṣẹ̀fí Àlàó. Adékúnlé mo kí Kàndóso. Kára lé o, ọ̀gá tẹ̀mí káńsóso yẹn. Àlàó mi Ṣẹ̀fíù, Ṣẹ̀fíù tó jọmọ kó. Ẹ wàrà tó ńlá tó ń bẹ nílẹ̀ yìí o. Ibo ló máa já sí? Ọmọ ògbà fún bàbá ẹ̀ mọ́ o. Kálukú ló ń sọ gbọ́n àti níláàrí o. Gbogbo olórin tó ń bẹ nítòkó. Mo kí gbogbo yín torí mo lè gbàgbé kó má lọ dínkù sínú. Bàbá oníyẹsùfù tó jólú ọmọ. Èkó làwọn yìí ó dáyé. Àjọ nílùú Èkó. Àjọ lọ́yọ́ túrẹ́lòmí. Mo kí gbogbo kábíyèsí lọ́balọ́ba o níjòyè níjòyè. Mo kí gbogbo gbajúmọ̀ tó mẹ nínú Èkó. Ẹ máa kú agbọ́dìde. Tálà omi máa láìka. Àlàó ṣe 50, wàá ṣe 60 kúnlẹ̀ o. Wàá ṣe 70 Àlàó. Káàdùsọ wàá ṣe 80 àmì o. Àlàó mi máa lẹ́gà. Wọ́n wá padà sórí Àlàó. Bí èèyàn bá ti pé 50, á túbọ̀ tẹra mọ́ gbogbo dáadáa tó ti ń ṣe o. Àlàó Súlẹ̀mọ́nà máa ṣe dáadáa lọ. Àlàó mi wá àdìbà. Súlẹ̀mọ́nà ó kí ẹ Àlàó. Adékúnlé ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù yóò. Àlàó Adékúnlé ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù yóò. Màdí máa ń ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù yóò. Òkè Àlàó Súlẹ̀mọ́nà, happy birthday to you, long life, mọ́ ọmọ yẹ wà á pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ lọ́la sátìrà mọ́ni lọ́dọ̀ ọlọ́wọ́ ọba. Ẹ máa wo mi, èmi ní Currency ọ̀kan lọ́mọ nìbàdàn, wọ́n kówó lé. Currency ọ̀kan lọ́mọ nìbàdàn, wọ́n ká. Ṣé rántí ayé ọjọ́ sí tá a máa bẹ̀bẹ̀ eré? Ẹ jẹ́ àwa ṣeré fún yín.
Ìyá àrùkọ, bàbá mi ló fi di ọ̀la.
Ẹ jẹ́ àwa ṣeré fún yín. Ṣẹ́ẹ̀rí nígbà yẹn, àwa la máa gbaníṣẹ́, a máa gba mọ́tò, a tún máa gba jẹ́nẹrétọ̀ o. Débi sí tá a bá ṣeré tán, àní mùsùlùmí délé. Ó wáyá sí àdúgbàríkà wá dé. Wọ́n ti rí wa gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ́rẹ́, wọ́n ti mọ̀ wá nínú ìṣiṣà. Òkè gbogbo yín, ẹ tún wá gbórí wá, ẹni àwa ṣeré fún yín, àwa ní ẹ fún wa lówó, ẹlẹ́yin ò ní sọ̀nà tì í yá. Àwa kan dẹ̀rẹ́ ànígbà náà tì í. Àwọn ọmọ gbòòrò,
Onígbà náà sí.
àwọn onírinṣẹ́, àyàfi kẹ fún wa lò lò.
Onígbà náà sí.
Débísí ewúrẹ́ tẹ̀rí yẹn, kò ló mú òṣogbo àgùntàn rárá o, àgùntàn ló bí. Ó sọ pé màmá òun kò bí dúdú Ààrẹ náà gbogbo ìmọ̀kí Alhaji Wasiu Àyìndé o. Olórí oko kébékun ara bẹ̀ níbi ṣìkọ̀lẹ́tì mi Àyìnlá o. Amóni mi, amóni mi, àwọn àlàwọ̀ adé o. Ìwà o, ìwà o, ìwà o. Èyí ló ń bá rí ẹ̀sán ló ń bọ́ la ṣiṣẹ́.
Thank you so much.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.